Adúpẹ́ o. Àgbà òṣèré ni tí gbogbo wa mọ̀ sí Tóyìn Abraham pẹ̀lú ọkọ rẹ̀ àtijọ́ Níyì Johnson, wọ́n pàdé níbi àkànṣe àfilọ́lẹ̀ fíìmù tuntun tí Ọdúnládé ṣẹ̀ṣẹ̀ gbé jáde, tí wọ́n pe àkọlé eré náà ní Òrìṣà. Ọjọ́ náà ní ọjọ́ àkọ́kọ́ tí àwọn méjèèjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdé láti ìgbà tí wọ́n ti fira wọn sílẹ̀. Tóyìn Abraham ó hùwà ọmọlúàbí nítorí wípé òun ló kọ́kọ́ pe Níyì. Ó pe Níyì pé orí ẹ̀ ò pé. Níyì náà bá dà sí àwàdà fún un ni wọ́n bá bára wọn sọ̀rọ̀ lọ. Àríyànjiyàn bá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni pé wọ́n parí ìjà bí wọn ò ní parí ìjà? Wọ́n bá wá parí ìjà, ṣé inú ọkọ tuntun tí Tóyìn Abraham fẹ́ ṣé ni ó dùn sí, àbí inú ìyàwó tí Níyì Johnson tó ẹsẹ̀ fẹ́ ni ó dùn sí? Àmọ́ ẹ̀gàn kan ò sí. Ẹnì kíní àti ẹnì kejì, gbogbo wọn ni wọ́n ti bímọ. Ẹgbọ́n, pẹ̀lú ìfẹ́ tí wọ́n ti ń bára wọn lò bọ̀ látẹ̀yìn, tí wọ́n sì fẹ́ràn ara wọn àwọn méjèèjì, kádàrá ó tó dé. Ṣé ọkọ Tóyìn Abraham ṣé kò ní máa fura? Ṣé ìyàwó Níyì Johnson ṣé kò ní máa fura? Ṣé ilé àwọn méjèèjì, ẹgbọ́n, ṣé kò ní dàrú? Aláròye wa Online TV òun ló kó gbogbo ẹ̀ jọ. Iléeṣẹ́ Famous House of Media òun ló gbé jáde.